Hello, my beautiful people. Yeah, your princess is here again. Yeah, I want to talk about husband and wife, matrimonial home, the way husband behave, the way ìyàwó behave, tí wọ́n fi lọ ń yàlè káàkiri. Kí ni reason? Kí ló fà á? Ẹ tẹ̀lé mi ká lọ. Bẹ̀kẹ́ni tó gbé fídíò tí mo fẹ́ gbọ́ nǹkan tí obìnrin yẹn sọ. Ó wúyàn lórí gan. Ó dẹ̀ tún jẹ́ ìtìjú fún obìnrin láti máa hurú wà kó tí ẹ ń sọkùnrin bá wo ọkùnrin kó máa tọ̀ lọ, ó máa tọ̀ dé bẹ̀tẹ̀ obìnrin. That place must be protected. That place must be privacy for all the men. Kì í ṣe pé kí lè máa wọ̀ ọkọ ẹ̀ àwọ̀ tán àtúgbé jáde, ẹlòmíì àtúnwọ̀. So ẹ jẹ́ ká gbọ́. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àsìkò tá a wà yìí. Bàbá, a dúpẹ́, a dúpẹ́ pé gbogbo ibi tẹ́ ẹ̀ rán wa lọ lẹ̀ ń tẹ̀lé wa. A dúpẹ́ pé gbogbo nǹkan tá à ń ṣe lẹ̀ ń fọwọ́ sí. A dúpẹ́ pé gbogbo àdúrà tá à ń gbà òun lẹ̀ ń fi àṣẹ sí. Thank you, Daddy, we love you. Follow us to this because ìwọ náà ló dá o ní obìnrin ó gbọ́dọ̀ jẹ́ nǹkan ẹlẹgẹ́ ẹyin fún ọ̀pọ̀ ènìyàn. Kò ní wá jẹ́ ṣọ́ọ̀bù, kò ní jẹ́ yàrá tó yẹ kí gbogbo èèyàn máa wọ̀. Gbogbo ọkùnrin wọ́n á wọ̀, wọ́n á wọ̀, wọ́n á tún jáde. Kò dáa. Thank you, Daddy, we love you. Hallelujah rẹpẹtẹ. So now let us listen to this woman, to this man and this lady. Is a woman.
Nǹkan tí ò kì í ṣe tiẹ̀, kí ló fẹ́ kú sí i lórí fún? Ọlọ́kọ lọ́kọ òun kàkà rìrì àyà. Ìyàwó ilé tiẹ̀ ibi tó ti jáde wá ń kọ́ṣẹ́ kó para ẹ̀ ní. Tó ní kó o pàdé máà nìkan tó fi ẹsẹ̀ side chick tó ṣí ṣọ́ọ̀bù fún ẹ. Kò sọ pé kó má wá ọkọ tiẹ̀ síwájú o. Ẹ jẹ́ kí tí wọ́n gbé débẹ̀. Ṣé mọ̀ pé àwọn ìyàwó ilé gan side chick tún ni wọ́n jẹ́ sáwọn ọkọ ilé? Ẹ tún bá moment tí obìnrin bá ti stop láti máa complain, ó ti dágbére. Moment tí ọkùnrin náà ò bá ti complain mọ́, ó ti bẹ́ síta. Tí side chick kan bá wá lóyún olórí burúkú kan fún yín tó fẹ́ máa fi oyún threaten yín, ẹ̀yin gan fẹ́ wọn threaten ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Yeah, ẹ káàsán.
Bàbá mi, kò ní í bàjẹ́.
Fídíò tá a ṣe last kọ́kọ́ kọ́mọ̀ nínú comment section yẹn, àwọn obìnrin sọ̀rọ̀ gan, wọ́n support, wọ́n lè relate mọ́ nǹkan tẹ́ ẹ sọ lórí ọ̀rọ̀ side chick tẹ́ ẹ sọ ni o. Conclusion kan wá wà tán béèrè pé ṣé bẹ́ẹ̀ ni side chick ṣe pọ̀ tó ní society wa ni, àti pé bí side chick bá pọ̀, kí ni reason tí side chick fi pọ̀ báyìí? Iṣẹ́ wo ni wọ́n ń ṣe?
Ah, iṣẹ́ tí side chick ń ṣe kò ní í dàrú. Tí n bá ń ṣe pé mẹ́mi ò tọ́ mi bẹ́ẹ̀ ni, èmi kò bá ara wò pé kí n mọ̀ wulẹ̀ rí ilé ọkọ kí rárá wá side chick. Ẹ̀yin side chick, ikú èjì o, ikú èjì o, kò ní í bàjẹ́ o. Lórí ọkọ ẹ tó kọ̀ ṣàdédé tó change tí ò bọ́ fa wàhálà mọ́ yẹn, iṣẹ́ ọwọ́ side chick ni. Ṣùgbọ́n àwọn ọmọ díẹ̀ díẹ̀ tó máa wù tẹ́ pé kò ní tó bẹ́ẹ̀ yẹn gan tọ́kọ àti ṣí ẹ nígbàrún. Ṣùgbọ́n tí ò ṣí ẹ gbàrún mọ́ tó wá rò bóyá òróró tí pásítọ̀ yín fún ẹ ṣọ́ọ̀ṣì pé kó o dọ́gbọ́n ta sóúnjẹ ló ń ṣiṣẹ́, irọ́ o. Iṣẹ́ ọwọ́ side chick. Bọ́gbẹ́ bá ń ṣe ségesège tí ò kì í gbọ́ràn sí ẹ lẹ́nu, wá bá side chick àbọ̀ ọ̀sẹ̀. Bọ́gbẹ́ bá ń pẹ́ ta tí ò kì í tètè wálé, wá bá side chick. Side chick. Wọ́n níṣẹ́ tó ń ṣe nu marriage o. Ṣe rí, ẹ jẹ́ kí n lò báyìí ká wò láti ibi àwọn obìnrin kan tó máa sọ pé àwọn ní low libido.
Wọn kì í last.
Wọn kì í lè satisfy ọkọ wọn. Ọkọ wọn dẹ̀ jẹ́yàn kan tó ti bá ò pé me and my wife ni. Ìbá jẹ́ pé kò sí side chick, ṣé marriage yẹn ò ní dàrú ni? Ìwọ ìyàwó ọ̀bùn ẹ pé gbogbo ilé ẹ kò ṣeé wò, kò ṣeé wọ̀. Wọ́n fi àwọn people yìí, wọ́n fi ease stress. Wọ́n dẹ̀ tún fi ń dáwọ́ drama dúró nílé. Ẹni tó ti gbádùn ara ẹ̀ ń ta already. Moment tí obìnrin bá ti stop láti máa complain, ó ti dágbére. Moment tí ọkùnrin náà ò bá ti complain mọ́, ó ti bẹ́ síta. So ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ìyàwó ilé ni wọ́n kọ̀ wá ń bẹ̀ for the sake of their children. Kò sí nǹkan tó ń pè ní ìyàwó ilé lára wọn mọ́.
Wọn gbọ́ kọ́ wọn débẹ̀ mọ́.
Ọkọ wọn kàn wò pé mi ò fẹ́ káwọn ọmọ mi jọ ọmọ ọlọ́mọ. Òun lọkọ wọn sì fi rè mẹ́ẹ̀ wọn sínú ilé yẹn. Ṣé ẹ jẹ́ kí tí wọ́n gbé débẹ̀? Ṣé mọ̀ pé àwọn ìyàwó ilé gan side chick tún ni wọ́n jẹ́ sáwọn ọkọ ilé? Ẹ tún bá Ìyàwó ti yín tẹ́yìn fẹ́ kọ́nà má jò jẹ́ ìyàwó yín nígbà tẹ́yìn ò bá ṣe dáadáa fún ìyàwó yín mọ́.
Kò yé mi o.
Ṣé ń gbọ́ tí ìyàwó yín bẹ́ síta? Èmi ọkọ ọlọ́kọ àwa pàdé àwọn ọkọ ọlọ́kọ àti àwọn ìyàwó oníyàwó, wọn tún wá yẹra wọn lálẹ́ sí.
Irú blockchain wo nìyẹn?
So àwọn married man kan wà tó jẹ́ pé wọn ò lè ṣe sisi, ìyàwó ilé ni wọ́n ń ṣe tiwọn.
So ìyàwó ilé tí
náà ò dẹ̀dẹ̀ gó òkú bọ́bọ̀. Ẹ máa sọ pé ìyàwó mi ń yàlè, ìyàwó mi ń yàlè. Ṣẹ́yìn lẹ́yìn lálẹ́? Bọ́bọ̀ ò lè yàn ìyàwó ilé lálẹ́. Of course, àwọn ọkọ ilé náà ló yàn wọ́n lálẹ́. So side.
Cycle yẹn tó ti yẹ yín, chain yẹn, àárín kan ló wà o.
Ṣé chain yìí lè stop àbí kò
Kò lè stop, kò lè stop. Reason tí ò ṣe lè fi stop ni wípé àwọn ìwà wèrè kan wà lọ́wọ́ àwọn obìnrin tó jẹ́ pé tí ò bá kí ń ṣe pé ọpẹ́lọpẹ́ side chick, wọ́n ti máa dẹrù wá síta. Àwọn ìwà wèrè kan náà dẹ̀ wà lọ́wọ́ ẹ̀yin ọkùnrin tí ò bá kí ń ṣe ọpẹ́lọpẹ́ daddy Bọ́sẹ̀ tó múnú mummy Ṣàdíà dùn. Mummy Ṣàdíà ti máa dá ọmọ mẹ́ta kalẹ̀ fọ́kọ wọn, àwọn náà ti bẹ́ síta. So a máa máa fomi lóra wa. And again, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Ẹ side chick ò lè stop nínú marriage àti níta marriage, nítorí wípé oore ni wọ́n ṣe fún àwọn obìnrin. Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá ṣe wẹ́ẹ̀ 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 lọ hospital, tí wọ́n bá ní aláboyún 10 ló bímọ lọ hospital lónìí o, ádìlẹ́ fi rí ọkùnrin mẹ́ta láàrin wọn. Àwọn obìnrin méje tó kù, ta ni kó fẹ́ wọn náà? Ta ni kó fẹ́ wọn? Oore ni, oore ni o. Ẹ̀yin ìyàwó oníṣẹ́ mọ̀ pé mi máa sọ fún yín, ẹ jẹ́ kára yín ó balẹ̀. Ní tó wà nílẹ̀ yìí, bá ṣe jọ máa jẹ́ lọ nìyí o, bá ṣe jọ máa jẹ́ lọ lélẹ́yìí. Èmi máa sọ fún yàn tí bá ń bá yín fi ọkọ yín, Jésù gbọ́ ẹ̀ lé mu.
Ṣé bí wọ́n sílẹ̀ mọ̀ ṣe?
Kò ṣe ní processing wà nínú kinní yìí. Nǹkan tí ò kì í ṣe tiẹ̀, kí ló fẹ́ kú sí i lórí fún? Ọ̀rọ̀kọ lọ́kọ òun kàkàrìrì àyà. Ìyàwó ilé tiẹ̀, ibi tó ti jáde wá ń kọ́ṣẹ́ kọ́ para ẹ̀ ní. Ọ̀tọ̀ ni tí o bá pàdé ọkọ lọ́kọ tó bá àṣẹ out àṣọ ọlọ́mọge tó fẹ́ fi ẹ́ ṣe side chick, jẹ́ kó define nǹkan tẹ́ ẹ fẹ́ máa ní papọ̀. Mo fẹ́ fẹ́ ẹlẹ́yàwó mi ní gbam. Mo kàn fẹ́ kémi àti ẹjọ́ wà ní gbam. Nítorí pé o ti wá pàdé máà nìkan tó jẹ́ married man tó ṣí ṣọ́ọ̀bù fún ẹ, tó sọ fún pé èmi àti ẹ, mo fẹ́ ká jọ wà ní. Ọ̀rọ̀ tókùnrin bá kọ́kọ́ sọ nígbà tẹ́ bá pàdé ara yín, mú sọ́wọ́ òsì, má fi jẹun, má gbàgbé. Ọkùnrin ò kí gbàgbé ọ̀rọ̀. Má torí ẹ̀ wá máa lé ọkọ ẹ o.
Wọ́n máa manipulate ẹ̀.
Má torí ẹ̀ máa lé àwọn máa lé má torí ẹ̀ máa lé àwọn tó fẹ́ ṣe ọkọ orí ẹ̀ tó jáde orí ẹ̀ gangan o. Torí pé o pàdé máà nìkan tó fi ẹ́ side chick tó ṣí ṣọ́ọ̀bù fún ẹ, kò sọ pé kó má wá ọkọ tiẹ̀ síwájú o.
Ṣé níbi tá à ń lọ yìí gangan lọ̀rọ̀ wà? Ó ní question kan tí mo wá fẹ́ béèrè lórí tí side chick bá lọ lóyún fún ọkọ bọ̀ ká tó débẹ̀. Torí wọ́n tó bá ní di 3,000 tó ṣiṣẹ́ fún, lọ download Card Cosmix, lo promo code mi mido22, wàá wà credit pẹ̀lú 3,000. Torí wọ́n tó bá ti wá ní di 3,002, lọ download Card Sale, lo promo code mi mido22, invitation code lọ́kọ síbẹ̀ mido22, wàá credit pẹ̀lú 3,002. Lẹ́yìn ìyẹn, kó wá máa check story mi, màá máa post voucher every day. Voucher yẹn wàá máa load ẹ̀ 6,000 per day. Ló ti yí ẹ, kò lọ fàájú bẹ́ẹ̀ lọ. Ṣé wàá rí ẹ bá tọ̀rọ̀ side chick yìí, tí side chick bá lọ lóyún fún ọkọ tó níyàwó lé, ṣé yóò dìyàwó ní àbáwọ̀ ìfẹ́ á dùn àárín ibẹ̀ yẹn?
Side chick tí torí àwọn sọ pé nǹkan tí ọkùnrin bá kọ́kọ́ sọ fún ẹgbàá tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ relationship yìí, kì í ṣọ̀rọ̀ side chick nìkan lélẹ̀, even relationship, bá fẹ́ bẹ̀rẹ̀ relationship yìí, ní tí ọkùnrin bá kọ́kọ́ sọ, mú dání sọ́wọ́ ọ̀tún ẹ̀, má fi jà. Ọkùnrin tí ó yàn lálẹ́ kò ní ṣe mistake sọ pé òun fẹ́ sọ ọ́ dìyàwó mọ́tànra rẹ o. Side chick tó bá ti lóyún fún ọkọ ọlọ́kọ tí ò dẹ̀ sí agreement fífẹ́ láti ilẹ̀, ṣé ń gbọ́, ẹ tì í mọ́lé. Ó yẹ kí ẹ̀wọ̀n wà. Honestly, àwọn people yẹn, wọ́n máa ń believe pé ó ń gbá ní orí àwọn. Side chick tó bá ti ní oyún tí ò sí agreement fífẹ́ láàrin wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ kí ìyá orí burúkú, ẹ jẹ́ kí ìyá jẹ́ bí olórí burúkú. Ẹ bá tún lè sanwó fáwọn tí ó lọ gbé nà, ẹ jẹ́ kí wọ́n nà tí ìran ti rán. Torí ẹ jẹ́ kó ẹ ṣàlàyé fún mi. Èmi sọ fún ẹ pé mi ò fẹ́, mo fẹ́ kájọ wà. Ó wá dé, ó wá sọ fún mi pé olóyún. Àwọn owó tí mo ti ń fún ẹ títí dàsìkò tó fi lóyún yẹn, èrè orí ẹ̀ ló fi tọmọ owó ẹ̀ tó bá ti ní lọ́kàn pò ní ṣe.
Side chick gbọ́dọ̀ lóyún báyìí.
Side chick ò gbúdọ̀ lóyún fún ọkọ lọ́kọ tí ò bá ti sí agreement pé wọ́n á fúnra wọn lóyún. Tí side chick kan bá wá lóyún olórí burúkú kan fún yín tó fẹ́ máa fi oyún threaten yín, ẹ̀yin gẹ́ fẹ́ wọn threaten ẹ̀. Bẹ́ẹ̀ ni, side chick olórí burúkú tó bá lóyún òfò kan fún yín tó fẹ́ máa fi oyún threaten yín, ẹ kọ́kọ́ jẹ́ kí ìyàwó yín mọ̀. Ẹ wá fi ìyà yẹn, ẹ fi ìyà yẹn lẹ̀ fún ìyàwó yín tí ò bá ní ṣẹ́yún yẹn. Torí majority àwọn married man yìí ló ń fà. Kí ló dé?
Ibi tí mò ń lọ gan-an ni lóde. Nígbà tí o lóyún fún ọkọ ọlọ́kọ, obìnrin lóyún fọkọ ọlọ́kọ pé òkè, mo ti lóyún fún ẹ o. Bóyá ẹni ẹlẹ́ni tí ń wá ọkùnrin tẹ́lẹ̀ tí ò mọ̀ níbi tó máa sábà sí, wọn á ní òkè, wọn á ṣàtìmẹ́lẹ̀ lọ́rùn bẹ́ẹ̀. Ṣé wàá possible kọkùnrin yẹn wá lọ gbé, kó nìkan lọ gbé lọ sí jail torí ìyá yìí ní bó bá foyún threaten ẹ̀, kó fẹ́ wọ̀n threaten náà? Kò possible. Ntójú wá òun lójú rí. At the same time, ní ibẹ̀ yẹn, ẹ̀bi ọkùnrin tún ni, because tó ti jẹ́ ẹ̀bi ọkùnrin pé ìwọ tó mọ̀ pé ó fẹ́ lọ ṣerú nǹkan bẹ́ẹ̀ síta, tó dẹ̀ wò ó pé ara àǹtí ti gbẹ, àǹtí ò ríbi tó fẹ́ sàbá sí, ó jẹ́ra ríbi kékeré kan pa wàá mú obìnrin tó bá fẹ́ tó fẹ́ fẹ́. Ìyàtọ̀ máa ń wà nínú obìnrin tó bá fẹ́ fẹ́ ọkùnrin tàbí tó bá fẹ́ fi ṣe àlè. Obìnrin tó bá ti rí pé ọkùnrin pé ibí yìí mo fẹ́ tẹ̀bà síbẹ̀, gbogbo ẹbí ọkọ yẹn ló máa fẹ́ràn. A máa béèrè bó ṣe lọ, bó ṣe bọ̀, àwọn ọmọ ẹ̀, a máa tọ́jú ilé, a máa ra nǹkan fún wọn, a máa ṣe mọ̀ pé eléyìí ẹni tó fẹ́ fẹ́ mi ni.
Bẹ̀tẹ́lẹ̀ bá jẹ́ pé wà tiẹ̀ ó ti gbowó, "Daddy wa, ọ̀gbẹ́ni, mo fẹ́ jáde, mo fẹ́ lọ ra nǹkan báyìí," kó ti gbowó lọ́wọ́ ẹ̀, kó má béèrè nǹkan kan mọ̀ pé ìyẹn fẹ́ fi ẹ́ ṣe àlè lásán ni. Àwọn tó bá ti ń bẹ ta sílé, tó ń bẹ ta sí business, tó ń ta sí ìyá ọkọ, ta sí bàbá ọkọ, ta sáwọn ọmọ tó bí tọkọ ọkọ bí sílẹ̀, tó ń wo bọ́n ṣe máa dá, bọ́n ṣe máa ṣe, mọ̀ pé ẹni tó ń wá ibìkan tó fẹ́ fi ìdí há, tó dẹ̀ jẹ́ ìyàwó tó dáa. Ìmí tóyún bá tiẹ̀ dẹ̀ dé, tóyún bá délẹ̀ pa, "Lágbájá, mo ti lóyún fún ẹ o." Ẹ́ ìyẹn ò wá ní kí kó o kọ irú ọmọ bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ ẹni tó ṣe dáadáa pẹ̀lú ẹ o, ò gbọ́dọ̀ kọrú oyún yẹn. Bẹ́ẹ̀ wá pé kò ṣe dáadáa pẹ̀lú ẹ, tí ò máa nípa nǹkan tó ń ṣe, sẹ́kẹ̀ kó kàn gbowó kó lọ́n tí ẹni, tóyún dẹ̀ wá dé, tó bá lòun fẹ́ fìdí há ṣíà, bá wá yàrá kan síta tó máa há sí, tó máa bímọ yẹn sí, because ẹni yẹn ò ibi tó kúrò kò tọ́jú ẹ̀, ìwà yẹn náà ló tún gbé dọ́dọ̀ ẹ̀ tí ò tọ́jú ẹ̀. Ṣáàrà bá wábì kan kó bí ọmọ ẹ̀ sí, má kọ́, because ìyẹn ọmọ ọmọ tó ń sì yàn lẹ́yìn ọ̀la. Ìyẹn lòwe tí Yorùbá máa ń pa. Bó bá bí 50 million ọmọ, ó lè jẹ́, mi ò ní ṣépè o, òun ló máa sí ẹ́. So bá ó lè ajẹ́rú ọmọ yẹn gan ló fẹ́ sí ẹ́, ò lọ ta dànù síta tó gbà wá dọjọ́ alẹ́, ò ní ráre o. So nǹkan tọmọbìnrin yìí sọ ń bíbà yìí wípé èmi ò fọwọ́ sí yẹn, mi ò like yẹn. Bá jẹ́ pé obìnrin tó wá ṣe dáadáa ni, tí wẹ̀ dá gbà mọ́lé, pé ìyá tó wà nílé, ìyá o, ìyálé, ẹ tún ti gbàbúrò, bóyá ó tún ti bímọ míì ní kó fi fà á mọ́ra, ra nǹkan tó dáa fún, yeah, ra nǹkan tó dáa fún kó ó ti débẹ̀, ó ti débẹ̀ o. Ìyàwó ẹ̀ tún ti lé kan sí ni, ó bá tún bí yẹn, tá tún bí mi bẹ̀tẹ́lẹ̀ tí ìwé ò bá dáa, wálé fún síta kó bímọ. Ó bá bímọ tó kó gbọmọ lọ́wọ́ ẹ̀, ó bá dẹ̀ lóun ò gbọmọ ńlẹ̀, ìyẹn fẹ́ máa fowó máa ẹ owó tó máa fi tọ́jú ara ẹ̀ ló ń wá, máa fún níye kan bẹ̀bẹ̀ sọ pé òun lọ wo ọmọ yẹn ní gbogbo ìgbà, kọ́ ọmọ ọmọ àwọn ẹ̀gbọ́n ẹ̀ kó mọ̀ ẹ́. Kì í ṣe dandan kó fi mọ̀ ìyálé, ọmọ ọwọ́ ẹ̀ ló fẹ́ tọ́jú torí ọjọ́ ọ̀la. Bẹ̀tọ́ wáyé pé lè tó ṣe dáadáa ni tó ṣe, jẹ́ kí ìyálé mọ̀. Ibi ìyálé ó dẹ̀ lóun ò fẹ́ mọ̀, bá ní wàhálà tiẹ̀ náà pọ̀ jù, ó tún ti lọ fi dì kókó kúkó bò míì, wálé fún síta, lọ máa wo nǹkan ẹ̀ ń bẹ̀. Jẹ́ káwọn àgbẹ̀ ẹ̀ kan mọra wọn lọ́jọ́ kan kan dáná àwọn ọmọ yẹn rò pé ẹ jẹ́ ká lọ kí àbúrò yín kan. A rí inú àwọn ọmọ yẹn, ìmí máa jowú, á lóun ò lọ, ìmí ò dẹ̀ ní jowú, á tún lọ àtẹ̀lé ẹ. So àwọn yàlè sí jẹ́ ní chachi chachi tó gbogbo ń pariwo wọ́n yàlè, wọn yàlè yìí ó ti wà nílé òwúrọ̀ tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ tí àwọn bàbá wọn ò fi hàn síta páwọn ń yàlè. No, àwọn bàbá wa wọ́n ṣe kí ni, wọ́n fi hàn síta pé wọ́n ń yàlè. Wọ́n máa ń ṣe pamọ́ ni because ó dangerous, ó léwu tó pọ̀ tán bá ṣe síta, tán bá ṣe hàn pé òun yàlè lè toró nìkan táwọn bàbá àtijọ́ tí wọ́n gbà pẹ̀lú ìyàwó wọn, wọn ò fẹ́ obìnrin míì tán bá rí mọ̀ pé òkè ó ń yàlè, ọjọ́ yẹn ló ń lọ ilé bàbá ẹ̀, tí wọ́n mọ̀ pé ó lè ṣekú parọ́ ọkùnrin yẹn, wọn ò ní accept ẹ̀ níyàwó mọ́. Bẹ̀tí ń sì tó dẹ̀ ti wá di ẹ̀yìn oògùn malaria tí everybody ń lò yìí, èmi á bẹ̀ yín pé ó yìí léwu náà, ẹ ṣọ́ra, ó léwu, ó léwu tó pọ̀. Bẹ̀tí nǹkan tẹ́ẹ̀kan lè ṣe, ọ́n ní ọkùnrin ò lè mára dúró, ọkùnrin lè mára dúró, àìrókùnrin tó lè mára dúró wà dáadáa náà, ṣe pé ẹ máa máa jíjẹ díẹ̀díẹ̀ ní kò ní pọ̀. Bẹ́tẹ̀ lòmíì ó ti kúkú wá di iṣu àtẹ̀wà ni wọ́n á ti pàdé báyìí, ó máa ń dùn. Wọ́n á tún fọ̀rọ̀ bọ̀ kán fi lé e. Ó parí. Tí ìyẹn bá dénú lé báyìí, ìyàwó ẹ̀ bá ṣe wọ́n rán wọn wọ́n ni. Ìmí ò dẹ̀ ní báyàwó ẹ̀ jà. Gbà yẹn ló tún máa máa tọ́jú ìyàwó tí mọ̀ pé kò gbọ́dọ̀ mọ̀, kí iṣẹ́ má bàa dàrú, kí ilé má bàa dàrú, aya máa tètè tọ́jú ẹ̀. Èmi bá ní káyàlè káyàlè yìí kò fit obìnrin. Obìnrin tó bá mọ iyì ara ẹ̀, tó mọ̀ wípé obìnrin gidi ni ẹ́, tó mọ̀ wípé abiyamọ ni ẹ́, tó mọ̀ wípé ẹni tọ́lọ́run ń fẹ́ ni ẹ́, especially àkàndá ẹ̀dá. Àkàndá ẹ̀dá ò gbọ́dọ̀ yàlè. Ní tó bá fi lè mú àkàndá ẹ̀dá, tó bá ti lóun ò bá ẹni ṣe mọ́, kò ní padà síbẹ̀ mọ́. Ibi tó ń lọ yẹn ló ń lọ. Bẹ́ẹ̀ ni ẹ bá dẹ̀ wá ṣe mọ́nàmọ́ná, ó lè wá ìgbà yẹn ló máa lóun ò ṣe mọ́, kò ní ta sí anybody mọ́. Àkàndá ẹ̀dá nìyẹn, because àkàndá ẹ̀dá jẹ́ ẹni tó jẹ́ wípé O gbé iyọ̀ dání, kí n má ti sọ̀rọ̀ ìmọ́lẹ̀, kí n má sọ̀rọ̀ light. Iyọ̀ tó la mọ̀ pé light, a lè share light náà bẹ́ẹ̀ tí iyọ̀. O gbé iyọ̀ dání, eléyìí bù, o bá ti dọ́dọ̀ ọkùnrin tó àlè tó bá fẹ́, ó dandan kó bù nínú iyọ̀ yẹn. Ẹjọ́ máa jẹ́ ni. Inú abọ́ kan ni iyọ̀ yẹn wà, ó ti bù dajì, ó ti kù dajì sí ẹ lọ́wọ́, ìyẹn fún àkàndá ẹ̀dá. Ìdajì tó wà ní kó tún gbé lọ sọ́dọ̀ ọkùnrin míì yẹn náà, àtúbẹ̀ pín sí méjì, á kù 1% fún ẹ. 1% yẹn kò wá ní tó ẹ. Oríṣiríṣi ló máa máa ṣẹlẹ̀ tó jẹ́ pé kò ní survive ẹ̀, kò ní survive ẹ̀. Kò sẹ́ni tí ò lè rí problem, kò sẹ́ni tí ò lè rógun bẹ́ẹ̀. Tó bá present ara ẹ, tó preserve ara ẹ, tó dẹ̀ tọ́jú ara ẹ, tó tọ́jú spirit ẹ, ogun yẹn ò ní borí ẹ. Kí ló fẹ́ fi tọ́jú spirit? Pẹ̀lú àdúrà, ìpèsè, àánú àti inú mímọ́. Ó tán. Nǹkan tó lè fi tọ́jú spirit ẹ nìyẹn o, nothing else. Gbogbo èèyàn náà ni tó bá ń ṣàánú, tó lè jẹ́ kí inú ẹ mọ́. So àwọn obìnrin tó ń yàlè, mi ò, ẹlòmíì àṣẹ àṣẹ gbé, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí bẹ́ẹ̀. Tó ẹlòmíì bá dán wò, ah, kó tó di ìrọ̀lẹ́ ọjọ́ yẹn, oríṣiríṣi ló máa ṣẹlẹ̀ sí, because àwọn màlẹ́kà títí ẹ̀ wọ́n bá ṣe, wọ́n like kókùnrin gùn kélé gùn kítọ̀ ń gùn, wọ́n like ẹ̀. Igi kan tó bá ti dì mú yẹn pé yé olólùfẹ́ mi ni, ó tán o, kò ní wo left, kò ní wo right mọ́. So eléyìí tẹ̀ ń pariwo kán máa nìkan, tókùnrin kan, obìnrin kan bá ti sú obìnrin kan, kò ní sọ̀rọ̀ mọ́. Tókùnrin kan bá ti sú ọkùnrin kan, ó ti bẹ́ síta nìyẹn. Ó lérè o, ó ní èrè tó pọ̀. Kí dẹ̀ lè rí ẹ̀? Consequence burúkú ni, consequence burúkú ni èrè ẹ̀. Obìnrin á jẹ pàṣẹ ẹ̀, kò ní sọ tán láyé ẹ̀. Ó bá dẹ̀ pé ọkùnrin náà ni tó jẹ́ àkàndá ẹ̀dá tí ò yẹ kó máa bà léèyàn bà léèyàn káàkiri, gbogbo agbára ẹ̀ máa kọ́kọ́ reduce. Àwádìí àìsàn kan tó bá kọlù báyìí, àìsàn yẹn ló máa pa, kò ní bọ́nú ẹ̀, because gbogbo ẹ̀yìn tó yẹ kó protect ẹ̀, ó ti kó sórí obìnrin. Bọ́dẹ̀ jẹ́ obìnrin náà ni, the same thing, tó yẹ kó protect ẹ̀, àwọn ọkùnrin ti gbà á lọ lọ́wọ́ ẹ̀, wọ́n ti sọ́ di kòròfo ìṣáná, kò ní ní value kankan mọ́. Kàtẹ́pà ti beauty tì, àmọ́ àwọn tó ń ṣe iṣẹ́ aṣẹ́wó tán pọ́n, àwọn gan ló fine jù yá, wọ́n ń tọ́jú ara wọn, ṣe gbogbo ẹ̀. Àmọ́ àǹfààní ara ń kọ́ tó fi ń ṣe ọmọlúàbí tí Ọlọ́run fi pè ẹ́ ní ènìyàn, wọ́n ti gbà lọ, wọ́n ti gbà lọ. Kò sí lára ẹ̀ mọ́, kò sí yìí mọ́. So mo bẹ̀ ẹ̀yin obìnrin, point nǹkan tẹ̀mí rí nínú ẹ̀ ní gbogbo nǹkan tó ń sọ nìyẹn o. Káwọn máa yàlè, káwọn, excuse me, káwọn máa ṣe sí nǹkan tó bá dínú ẹ̀. Ó lérè, àǹtí mi, ó lérè, ó lérè tó pọ̀. Èrè tó dẹ̀ ní náà ní consequence tó wà ń bẹ̀. Ọkùnrin lè ní mẹ́ arókùnrin tó fẹ́ rẹpẹtẹ, tó fẹ́ rẹpẹtẹ, tó tún lálẹ́ míì síta. That is ọkùnrin. Bẹ̀tún tó bá fi mú ọkùnrin tó fi bàlẹ̀ obìnrin tí ò lo protect, kó protect nǹkan ọmọkùnrin ẹ̀, tó bá lọ lóyún pẹ́rẹ́, ó di dandan kó o gbà. So má wulẹ̀ bí blame àlè tó gbọ́mọ wá fún ẹ pé òun ti lóyún. Bóyá òun gan ò fẹ́ kó dúró gan tẹ́lẹ̀, torí pé o ti bá fi wọ́n tó wọ nǹkan ra, ó ti tán, oyún máa dé ni. Ojú á máa tì yẹn pé ṣé òun á máa tún ti kù kiri ní báyìí tí wo ló tún fẹ́ bóun gbọ́ èyí tó ń bí sílẹ̀ kò ní bàbá. That is number one tó fi máa mọ́bìnrin míì tó fi máa takú pé rárá o, òun máa bí eléyìí fún ẹni o. Èyí tó ń bí sílẹ̀ kò ní bàbá, ikú ní kò tún ti ṣe ṣe léyìí. Ṣé wọn náà tún fẹ́ máa fò sílẹ̀ lọ ni, àbí kò ń lọ ṣẹ tó bá lọ ṣẹ tó bá lọ yíwọ́ ńkọ́? Ta ló fẹ́ tọ́jú àwọn ọmọ? Iye ọkùnrin náà kò náà ní gbàgbé láéláé. Ọkùnrin àwọn máa lọ pé ah, òun lòún dẹ̀ ṣekú pa lágbájá, òun bá ti jẹ́ kó bímọ yẹn, kó tiẹ̀ bí, kó nǹkan máa fi iye tó ń bá rán ní pé òun ò ní gbà lọ́wọ́ òun, sáà máa fún níye kan. So ẹ jẹ́ ká ronú sí à ń yàlè kiri. Ọkùnrin míì dẹ̀ ready láti gbà bí tó bá ti tọ̀ sí, ó dẹ̀ máa gbọ́ ọmọ ẹ̀, kò kíá, ó gbà fine. Bẹ̀tí wo obìnrin tó wá bá tán tì í bọ̀, tán tì í bọ̀ láì lo ìdáàbòbò ńkọ́? Ìdáàbòbò yẹn kì í ṣe pé tìtorí àìsàn nìkan, tìtorí pé kó má bàa lóyún ẹ̀sìn ni. Because you will not have a wanted child, unwanted one tó ti kó sẹ́yìn tó ń kó kiri. Wàá gbé kan lọ ilé babysitter, wàá gbé kan lọ sí school, wàá gbé kan lọ bí.
Ìmí àtúwá pẹ̀lú àwa máa bẹ̀rẹ̀ sí ní sun ẹkún pẹ̀lú ẹkún. Ẹ jẹ́ ká fọpọlọ ṣe. Obìnrin ló ní mistake tó pọ̀ jù ní nǹkan tó wà nílẹ̀ yìí. Obìnrin ni o. Ẹ pé olóyún tán, gbé fóònù fún ọkọ ìyàwó ilé kó lọ máa jà. Tí ìyàwó ilé ò bá ráyè tó jẹ́ ẹni tó ń ṣe business káàkiri, wọ́n kàn máa dá sí gbèrè wọn lánìí, gbogbo ló mọ tó ti pàdé ẹ̀, ẹ̀jẹ̀ lọ máa jọ. Obìnrin mi ò ní dá sí i. Ìmí tó bá jó ní wàhálà, á lọ jàjàjàjàjà, bí wọ́n bá lọ fọ́ ìfìgò fọ́ orí ẹ̀, ó máa ronú wò kó tó lọ pé èwo ni ti tòun, kò wá bá òun nínú ilé òun, èwo ni fóònù orí burúkú tó gbé lé òun lọ́wọ́ kó lọ máa jà, ṣé mo rán ẹ ń ṣẹ́? The problem tó jù ń bẹ ni àwọn obìnrin. Ibi tó bá wo ọkùnrin lọkùnrin lè gbọ̀n, ibi tó bá wọ̀ náà lè gbé kinní wọn yẹn gbà. Ìwọ ló máa mọ kò tọ́ pé ah, no, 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 wo ilé ti kún náà, bí ilé ò tiẹ̀ kún, wo àgọ́ ara ẹ, wo nǹkan tó wo business tó ń ṣe. Bá ti bẹ̀rẹ̀ àgbèrè, business yẹn kò ní pick mọ́, kò ní pick. Ọjà tó bá ń tà, tó bá ti bẹ̀rẹ̀ àgbèrè, ọjà yẹn ò ní lọ déédéé mọ́. Ò bá tiẹ̀ lo nǹkan kó máa fi ṣe forí kan lè láàárọ̀, fẹ́ni lè sí elé fẹlẹ́ ìwẹ̀ lásìkò báyìí. Tí àgbèrè gan bá pọ̀ jù, kò ní ṣiṣẹ́. It will not work, kò ní ṣiṣẹ́. Gbogbo àǹfààní iṣẹ́ tó àdúrà tó ń gbà lára àwọn ọkùnrin tó lọ ń fara bàyàn, ó ti gba gbogbo ẹ̀ lára ẹ̀. Yes, of course, ó ti gbà á. Bó ṣe ìyá tó ń gbàdúrà náà ni Jehovah Jésù Kristi Olúwa wa, bó bá ti ló ṣe tó tó lọ bókùnrin, gbogbo àdúrà tó gbà yẹn, ó ti gbà lára ẹ̀, ó ti gbà lára ẹ̀, ó ti sọ ẹ́ di kòròfó ṣáná. Wàá kàn wọ sùtánà, wàá máa ta gbèrègè jìgá ẹ̀ ṣe òní kan lẹ̀ bìkan, wọ́n ti bà gbogbo iléeṣẹ́ jẹ́. Tókùnrin bá ti lè bá wọn ní wọ́n ti bàyẹn jẹ́ jàre, jáwé lómi tí yẹn ló fẹ́. So bó bá jẹ́ kan ló fẹ́ dìmú tó lọ́kọ mọ́, dìmọ́ kan, dìmọ́ kan. Bẹ́ẹ̀ náà ló wà ní church ibòmíì, ó wà ní Baptist, ó wà l'Anglican, ó wà ní kí ni wọ́n ń pè, Kátólíìkì. Nǹkan táwọn ìyá wa ní máa ń pè nìyẹn, wọ́n ní Kátólíìkì, àwọn mìíràn ní Kátólíìkì is no. So ẹ jẹ́ ìbádá kóbìnrin ó respect rẹ̀, that's the only thing. Tó bá neat, gbogbo ọkùnrin máa máa dùn ẹ́ ni, wọ́n máa dùn ẹ́ ni. Ó máa á kàn wá lọ́kàn ẹ̀ láti choose tó wù ẹ́ ni. Ó bá ìpè 70, 80, ọkùnrin sì ń dùn ẹ́ because you are neat. Tó o bá neat, ọkùnrin ò ní wá ẹ, wọn ò ní wá ẹ o. Ẹyọkan yẹn mo fẹ́ kí o mọ̀, tó o bá neat, gbogbo kò síbi tókùnrin ò ti ní wá ẹ kàn pé tí n bá gbélé sílé, ọkàn mi máa balẹ̀. Nǹkan tókùnrin ṣe ń wá ẹni tó neat nìyẹn. Tí n bá gbé ilé sílé, ọkàn mi á balẹ̀. Kò ń ṣe ajá tí gbogbo èèyàn máa máa lọ bàlé lẹ́yìn. Kì í ṣe ẹni tó lè mú ìrònú bá mi. Kì í ṣe ẹni tí màmá béèrè pé ẹ̀yin ọmọ ìyá yín dà. Ibi tán níbi tán bá fi yọ̀ sí, ibẹ̀ ló máa somi sí, ibẹ̀ ló máa wà. Iyì gan yóò máa wà lára ọkọ ẹ̀ pé ẹni tó fẹ́ obìnrin tó neat ló fẹ́. Wọ́n máa fi respect ọkọ ẹ̀ pé ó bá rí ìyàwó ẹ̀, kò kí ń ṣe oníwọ̀nranwọ̀nran. Àwọn àyàn ní ọkọ ẹ̀ nìkan la já. Wọ́n á nìyẹn yìí díẹ̀ kì í tó kò tẹ́ lọ́rùn. Ó ti di dandan fókùnrin, ó lè sókun mọ́, ó lè sókun mọ́, kó fi kọ́kọ́rọ́ tí kò só mọ́lẹ̀ bó so ajá. Bìkọ́ kádàrá tó ń gbé nìyẹn, tó ń yàn nìyẹn, kì í ṣe ẹbí ẹ̀. Tí kinní bá ti sorí báyìí, ó parí, ó ń dìde, ó ń lọ nìyẹn. Ibikíbi tó bá dẹ̀ dé bá ló máa, ibikíbi tó bá dé ló máa tọ̀ sí. Kò kíá, kì í ṣẹ̀bi ẹ̀, bá a ṣe dá òun nìyẹn o. Bẹ́ẹ̀ tí obìnrin wọ́n ló wá yẹ kó o mọ̀ wípé eléyìí kò tọ́, eléyìí ò ṣe kí ni, kò tọ́. Òun ni bàbá wa sọ fún ìyá wa Éfà lọ́jọ́ kìíní àná pé má jẹ́ kínní yìí o, má jẹ́, má ṣe kínní, má jẹ́. Kò tí tásìkò tí màá sọ fún ẹ pé kò jẹ́, because mọ̀ pé tó bá tẹ̀sí ẹ̀, kò ní stop mọ́. Éfà ò ní stop. Tí Abraham ò bá ráyè, ṣé Ádámù ni, tí Ádámù ò bá ráyè láti ta sí, Éfà gbé lọ síbòmíì pé you know what, forget out of here. So òun lolúwa sọ fún pé báyìí tí ìjẹ́ dúró, Ọlọ́run fẹ́ fi àṣẹ sí wípé òkè ìwà àtọkọ ẹnìkan lè máa ṣe kínní, bóyá bá má ṣe àgbèrè ní òde òní mọ́. Tó yẹ pé ìyá wa Éfà ní sùúrù fún Ọlọ́run kó sọ àsìkò tóun àti Ádámù tó máa pa papọ̀.
Bẹ̀bẹ̀ ìyá ò ní sùúrù. Ìgbà tó ti tọ́wò lọ́dọ̀ èṣù tó kẹ́ yín ní ló dùn tó yìí, wọ́n wá wọ́ bọ̀bọ̀ mọ́ra ni pé bọ́ síbí jàre. So that is what is happening now. Ìwọ tó wá mọ̀ pọ́ kò lè ṣe tó, àti wọ́ ní àti gbàtà lọ, mi ò ráyè tí yẹn ń tiẹ̀ jàre, kò lè ṣe kankan tiẹ̀, kò wúlò, àjáde bẹ́ẹ̀ tí wọ́n tó fi máa ṣe yẹn, kúkú lọ ra kinní tí wọ́n ń tà yẹn. Mi ò ní dárúkọ ẹ̀fẹ́ ó mọ́ tó máa dàbí kinní ọkùnrin, á múnú ẹ̀dùn, á dẹ̀ sinmi. Ẹlòmíì ń lo, èmi ò like, mi ò like. Ó ní nǹkan táwọn fadá mọ́dá sista tí wọ́n ń lò, tí wọ́n fi ń ta síra wọn, tó yẹ pé tó bá ti lò, ara wọn máa wálẹ̀. Lọ́ra yẹn ìtò fi máa bá yí ara ẹ jẹ́, tó máa sọ̀rọ̀ ẹ di kọ̀ọ̀kan àbọ̀ kiri títì, toss and go, open and close. You don't do that. You good woman, you good lady. Stay with your husband. If you cannot stay with your husband, lọ ra kinní tí mò ń sọ yìí, lọ rà. Bọ́kọ̀ ò bá sílé, wá jẹ̀ta lọ, jẹ́ ó jẹ̀ lọ. Bọ́lọ̀ ń ṣe pé nìyẹn. Ó bá dẹ̀ dé, bá fọ kinní ẹ̀ dáadáa kí ẹ tó gbé sí i. Ọlọ́run kó ṣọ́ wa ní kọ́lọ̀ sáà máa gbàdúrà fún un kó má lọ kókò kúkò wá bẹ́ẹ̀, because sórí àǹfààní tó kó lára tó ń lọ síta yẹn gan, ọgbọ́n tó lè fi gbà padà máa sọ fún ẹ. Àdúrà náà ni, kò sí nǹkan mi. Ọkọ mi bá mi ṣe pọ̀n sí obìnrin kóbìnrin bá fàyà kàn láyà, kò ní rí ògo yẹn lò lára ẹ̀, kò ní rí lò. Ó kàn wá jọ gbóra wọn lásán, wọn á dìde, wọn á lọ ní, because torí èmi ò ṣòṣì, o lè wá gba àǹfààní lára mi kó wa lọ máa pín káàkiri títì. Kò ní ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́. Ó àsìkò ìgbà tó bá lò máa tó, tó bá ti dárúkọ o, tíyàn sọ pé àtorí pé ó ti gbé olóòótọ́ kan sílé, òun fẹ́ lọ bá ọkọ ẹ̀ kó n bá kànjọ máa lò ó, wàhálà ló fẹ́ bá lò yẹn. Wàá lò tán, wàá lọ kó tiẹ̀ níta ni, wàhálà ló máa kò sí. Ó lè rí lò, ó lè rí lò. So owó ọkùnrin náà tó láyé, bókùnrin náà ṣe, bóbìnrin ṣe ní àǹfààní náà lọkùnrin náà láǹfààní. Wọn tó ní àǹfààní, tó lówó, tó ní everything, tó nílé, tó ní ọlá, tó ní ọlà, bá ní ọkàn wọn máa kú kirikiri tí ò ní pàtàkì nǹkan tó fẹ́, bóyá ọmọ lòún fẹ́, which is fine, bẹ́ẹ̀ tí ìṣepò òwò ọmọ ó kàn ń lo olóòfẹ́ máa fi mọ gba ìbùkún lára obìnrin, wàhálà ló kó rẹ̀ sí. Ṣàkíyèsí ńgbà míì pé kò ní ṣiṣẹ́, torí bá lọ tó kan sòrókò sòrókò obìnrin míì, á ní ẹ̀ òun akọ́lé náà lọ́gbọ́n, á tún gbá ẹ nídìí, ó máa tọ̀ padà wálé ni, tó máa tọ̀ sára padà wálé ni. So gbogbo ẹ̀ ló ní àǹfààní, ló ní ìwọ̀ntúnwọ̀nsì. Bó ṣe ní àǹfààní bẹ́ẹ̀ ló ní consequence tó burú. So ẹ rọra, ẹ̀yin oní chaìtì chaìtì tẹ́yìn chaìtì kirikiri, ẹ rọra o. Tó bá pàdé ọkùnrin tó ń tọ́jú ẹ títí ilé òde ṣe, ìyẹn lágbára o. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin náà ẹ tọ́jú ìyàwó yín, ẹ tọ́jú ìyàwó yín. Tó bá tọ́jú ìyàwó, á jẹ́ káwọn oní chaìtì ó gbà lọ́wọ́, á jẹ́ gbà lọ́wọ́ ẹ. Kì í ṣe nǹkan tó dáa o. Ẹ̀yin ọkùnrin, ẹ̀bi tiyín náà nìyẹn o. Tóbìnrin bá wà nílé tí ò yọ jáde káàkiri, tó gbà yín gbọ́, ẹ tọ́jú ẹ̀, ẹ tọ́jú ẹ̀. Bó ti wù kókùnrin ó fìyà jẹ obìnrin tó, ìtó bá máa jáde á jáde. Èyí tó bá ti fìjì kó fìyà jẹ tó, ó lè má jáde. The next tó máa ṣe ni pé ara ìyá rẹ̀ sọ́tọ̀, kò ṣe mọ́ nìyẹn, ó parí. A máa wòran, á bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, kò ní gbọ́, kò ní dá lóhùn. Kò mọ̀ pé it's empty barrel, it's empty agura, it's empty barrel tó kàn make noise kiri gbúrúgbúrú gbúrúgbúrú. Take care of your wife. Tó bá ní tó dáa, mọ̀ sí àyè ẹ̀ pé this is good. Ó bá dẹ̀ lọ sọ́dọ̀ aláriwo, ọmọ yẹn náà sáláriwo tó gbogbo ọkùnrin ló mọ bí ìwọ obìnrin ṣe rí síra. Wọ́n mọ̀ èyí tó dáa, wọ́n mọ̀ èyí tí ò dáa, wọ́n mọ̀ èyí tó ń lò tó ń fi ṣe bí àwọn fi ń fọṣọ, wọ́n mọ ilé tí wọ́n ra gbé bí iyán àtẹ̀fọ́ tó ń jí jẹ, ah, jẹ́ ra tọ́jú ilé báyìí, ó neat. Gbogbo ọkùnrin ló mọ̀, torí mo máa ń rá àwọn ènìyàn tó bá fẹ́ yàwó méjì mẹ́ta, á fi kan sí ibì kan tó yẹ pé kò sí eṣinṣin tó lè kọjá lórí ẹ̀. Tó bá máa jáde, ó máa mú dání pọn wa. Ó bá dẹ̀ jẹ́ ìyálé ló ń tẹ̀lé àbí ìyàwó mi, ìyá ìṣó ti wọ mọ́tò, jẹ́ á lọ o. Dẹ̀gbọ́n pé kò fẹ́ràn yẹn bẹ́ẹ̀, tí tó bá fẹ́ràn fúnra ẹ̀ ló máa ṣílẹ̀kùn fún, ló máa bá káṣọ, ló máa bá tilẹ̀kùn. Wàá mọ̀ pé ìyàwó tó dáa nìyẹn. Kò tí ì ní béèrè owó àti fún bẹ́ẹ̀. Ńgbà tó bá fún ìyàwó lówó, báwo ni ò ṣe ní wò ta? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wa náà ń ti obìnrin síta, àwọn náà ń tì wọ́n síta. Ẹni tí ò ní tìjú tẹ́lẹ̀ tó yẹ pé ara ti wà lọ́nà á jáde, bẹ́ẹ̀ tí míì wà tó bá tọ́jú ẹ̀ kò ní jáde. Kó tẹ̀ jẹ́ ajá ni, ó máa máa mú mọ́ra pé ah, Ọkọ mi ò gbọ́dọ̀ rí mi, ó ń ṣe dáadáa fún mi. Irú wọn ló máa lọ ra irú kíní tí mò ń sọ yìí. Àyà máa bá rẹ̀ ṣe nínú ilé. Ẹ̀yin ọkùnrin, ẹ tọ́jú ìyàwó yín. So mo ní mo ṣe gbé kíní jáde pé kẹ́ ẹ fetí gbọ́, so that ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa tọ́jú ìyàwó yín sí. Kì í ṣe gbogbo obìnrin náà ló ń jáde, kì í ṣe gbogbo obìnrin bẹ́ẹ̀ tó obìnrin tó ń jáde ló pọ̀ jù. 75% obìnrin ló ń jáde, 90% ọkùnrin ló ń jáde. So that's all what we are facing all over the world. Tọ́jú ìyàwó ẹ̀, ẹ̀yin ìyàwó náà, ẹ tọ́jú ọkọ yín. Until when I have another information, bye for now. I love you all.